Bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí, ó tẹ́ wa lọ́rùn o. Àáfàá kankan ò gbọ́dọ̀ complain o pé nǹkan ni o. Àáfàá kankan kò gbọ́dọ̀ complain pé nǹkan le, torí pé níbi ọdún 2.5 sí ìsìn tọ́pọ̀lọpọ̀ wá dìde pé nǹkan le láyé Buhari, nǹkan le, ń tá a sì discover tí gbogbo ẹ fi ń le, tí ò sì lè ń tá a sì wò pé ó yẹ kó lójútùú, ṣùgbọ́n tí ò lè lójútùú. Ń tá a discover ni pé àsọ̀bíyà ni wọ́n fi ń ṣe kíni, ẹlẹ́sìnmẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n fi ń ṣe ìjọba orílẹ̀-èdè yìí.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
As far tó bá sì ti continue báyẹn, a lè bọ́ nínú pé nǹkan le. A béèrè Yorùbá Nation lóòótọ́, tẹ́mi sì jẹ́ kẹ́yìn nínú àwọn tí ń béèrè Yorùbá Nation tí wọ́n ti dúró lórí rẹ̀, torí pé kò sí hope lórí ọ̀rọ̀ wọn Nàìjíríà, kò sí hope. Ọ̀pọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àfáà wa wọ́n tako wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation pé ẹbọ ni. Ọ̀gọ̀ọ̀rọ̀ pásítọ̀ wọ́n tako Yorùbá Nation pé ẹbọ ni. Ṣùgbọ́n ẹni tí yóò gba ọyàn lẹ́nu ọmọdé yóò fi nǹkan kan mìíràn rọ́pò rẹ̀. Àwọn tí wọ́n tako Yorùbá Nation yìí, wọ́n náà mọ̀ pé ní Nàìjíríà ò dáa o, wọ́n mọ̀ pé nǹkan ti bàjẹ́ kọjá àlà o. Tí bó yẹ kí wọ́n mú nǹkan míì wá láti fi dípò tí wọ́n ń condemn mọ́ wa lọ pé kò dá yẹn, Yorùbá Nation tani kò dá, àwọn ọ̀fẹ́ kí ni wọ́n fi dípò rẹ̀? Ó yẹ kí substitution wà, ká fi nǹkan substitute ẹ̀ lọ́wọ́ wa. Ó yẹ kí kán ṣe tẹ̀bù nílùú Yorùbá Nation fún wa pé ọ̀dà ẹjẹ́ àrìn báyìí, eléyìí ní kẹ́ ẹjẹ́ àṣe, Odùduwà Nation ní ẹjẹ́ àṣe, kìnnìkan nation ní ẹjẹ́ ká fi nǹkan kan instead of one Nigeria tá a dólé lórí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àbá wa tá à ń sọ yìí, àwọn pásítọ̀ tá à ń sọ yìí, wọ́n dúró lórí one Nigeria torí pé wọ́n jọ ń ba orílẹ̀-èdè jẹ́ ni, wọ́n jọ ń jẹ owó Nàìjíríà ni, wọ́n jọ ń bà á jẹ́ ni. Lábẹ́ kí arọ́ máa ní mẹ̀kúnnù lọ́pọ̀lọpọ̀ àbá àti ń jẹ lórílẹ̀-èdè, lábẹ́ kí arọ́ máa ní mẹ̀kúnnù lọ́pọ̀lọpọ̀ pásítọ̀ ni wọ́n sì ń jẹ, ibẹ̀ ni wọ́n sì ń jẹ lórílẹ̀-èdè. So kò jẹ́ àjòjì fún wa tọ́pọ̀lọpọ̀ wọn bá against Yorùbá Nation. Yorùbá Nation tí wọ́n against kọ́ ni kẹ́kẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ara ni àwọn náà, bí wọ́n ṣe against Yorùbá Nation, ó yẹ kí wọ́n mú nǹkan kan mìíràn wá tó máa dípò Yorùbá Nation, tó dẹ̀ máa jẹ́ struggle láti fight for freedom. Wọ́n ṣe bẹ́ẹ̀. Àti wọ́n ń rí àwọn àbá ní ìsìn tó ti wá ń jáde pé nǹkan le, ìlú le, ìlú ò le, sẹ́lù le ní kò ì le, kò ì le, torí pé kò tí ì le lọ́dọ̀ àwọn àfáà yín tí wọ́n fara mọ́ wọ́n Nàìjíríà, tí wọ́n ń gbólówó àwọn senators, tí wọ́n ti fi wọ́n sórí payroll lọ́sọ̀ọ̀sù. Àfáà wa Rọ́dọ́tulẹ̀ Àdàbíyà tí wọ́n sọ̀rọ̀ lórí ìjọba Nàìjíríà, ọlọ́njẹ́ ní àfáà ní ogun ẹgbọ́n tí wọ́n sọ.
Ráìsì agolo kan wá di ₦200. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀sì dákẹ́, ẹ̀sì bẹ́lọ̀n, ẹ̀sì dákẹ́. Ẹni wọ́n rẹ bẹ́ẹ̀ bá ti dákẹ́ lọ́wọ́ rò pé ó ti dá ẹ̀kọ́ tẹ lọ́rùn ni àti kẹ́ sunkún lọ́rùn lọ́rùn.
Ó tẹ́ wa lọ́rùn. Ráìsì agolo kan di ₦200, ó tẹ́ wa lọ́rùn. Ara wa bá yàmú lórílẹ̀‐èdè yìí púpọ̀. Tí àwa tẹ́ wa lọ́rùn, ara wa ò bá yàmú la ń pariwo Yorùbá Nation. Ṣé gbogbo yìí náà lẹ́kọ́ tí ọ̀gbẹ́ sí lẹ́ni kò sì ti ń jẹ bẹ́ẹ̀? Ṣé bí yàtọ̀ ẹ fẹ́ ká jẹ náà láti jọ ń jẹ yìí? Ọ̀run yàwọ̀ ní kì í ṣe tẹnìkan. Àtijọ́ ń ra ráìsì ayé agolo kan 200. Èmi náà ní mọ́tò tí mò ń lò, à ń repo, àjọ ń ra ilé ìjọ bíbá wa ni, torí pé a pariwo pariwo ẹ̀sùn wa dọ̀tá àjọba. Àwa ìsọ̀ tẹ́nì kankan, àìsọ̀ tẹ́nì kankan. Ìyà tí ń jẹ wọ́n lójú ká máa kíbọ̀ sí. Àsìkò ní máa ń kọ́ di bàlá ní bí ubi máa ń kọ́ di ṣàfáàní ṣubú ẹ̀nà máa ń kọ́ di àdáni bínú rí ìgà ìrọ̀ wá ní. Akíbòsí lọ́sọ̀dọ̀ Ọlọ́run, àwa ń kíbòsí àwọn ìjọba ń gbà náà. A sì ń sọ̀rọ̀ pé tó bá jẹ́ pé bí wàhálà yóò ṣe continue lélẹ́yìí, ẹ jẹ́ ká sí kíni, ẹ jẹ́ ká pín kóníkálukú ọba lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n torí bí ọ̀pọ̀lọpọ̀ ń jẹ́ àwọn tí wọ́n ń ṣèjọba, wọ́n ń jẹ lábẹ́ bá a ṣe pé tí yà sì ń jẹ wáyẹ, ibẹ̀ làwọn ti ń jẹ láti ń survive. Ọ̀pọ̀lọpọ̀ yẹn àbá àtakò wa, ẹ takò wa, ẹni Yorùbá Nation ẹ fẹ́ kíní kan fẹ́ ìyàtọ̀ ẹ fẹ́ fi jẹ wá náà láti jọ ń jẹ yìí, àjọ jẹ dọba, á jẹ àmúnisí. Bẹ́ẹ̀ ni èmi ọ̀rẹ́ fẹ́ ìkáfà ọ̀kan sọ̀rọ̀ o.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ sunkún sọ́lọ́run lọ́rùn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ sunkún, ẹ sunkún sọ́lọ́run lọ́rùn. Ìnira yìí pọ̀, wàhálà yìí pọ̀, ìdààmú yìí pọ̀.
Ẹkún wo la fẹ́ sun? Àwa ti sunkún sọ́dọ̀ Ọlọ́run láti bí ọdún 2 sẹ́yìn, 2.5 sẹ́yìn. A ti sunkún sọ́dọ̀ Ọlọ́run. Àwọn nǹkan kan ò yé wa. À ń kó gbogbo ọ̀rọ̀ wa lé Ọlọ́run lọ́rùn. Ọ̀dájú ni wá ní sáà dájú ní kí ló tá a dájú? Sáà fẹ́ fi wàhálà pa Ọlọ́run ni? Ṣé Nàìjíríà nìkan ló lè tí ń bẹ lágbàáyé ni? Ẹ dákun, sọ́lọ́ òun òṣòre fún wa tó ní ẹkún kílẹ̀ tó ní ẹ̀sùn fọ́lọ́ lọ́rùn. Ẹ dákun, kílẹ̀ tó fẹ́ kọ́ ọba wa tó, kílẹ̀ tó fẹ́ bá wa ṣe lórílẹ̀‐èdè yìí tí ò sì ṣe fún wa? Àwọn láà gbìyànjú, ìgbìyànjú wa ò tó. A gbìyànjú, a ṣe tí láti gbìyànjú. Àwọn alábẹ̀rẹ̀ ẹ̀tọ́ wa. Ọlọ́run ṣe ráìsì fún wa, kí ló dé àmà jẹ ráìsì tútù, ká máa jẹ ní rọ̀? Kí ló dé à ń sè? Ṣé bí gbìyànjú wa fi ń ṣe ráìsì? Iṣu ń bẹ lórílẹ̀‐èdè yìí, kí ló dé àmà jẹ iṣu ní tútù, tá à ń sè, tá à ń bẹ, tá máa jẹ tèpo tèpo ní tútù? Ṣe bá bẹ á sè? Ìgbìyànjú la fi ń bẹ la fi ń sè. Oríṣiríṣi ẹranko lọ́lọ́run fún wa lórílẹ̀‐èdè yìí, kí ló dé tá máa jẹ wọ́n tútù, tá a kọ́kọ́ sun, tá a pa á sun, á wà gé, á wà ṣe? Ìgbìyànjú la fi ń ṣe gbogbo yẹn. Ọyẹ á máa jẹ́ tútù gbá àwọn ẹja, àwọn ajá, àwọn kìnìún ṣe máa jẹ tútù ni. Ọlọ́run ti ṣe nǹkan mèremère fún àwa tó ń dúró dáná. Ọlọ́run á máa bá wa kúkú ẹ̀ kọ́ máa bá wa ṣe àjọkò tẹ́tẹ́rẹ́ àwa méjì kọ́lọ́ tó Ọlọ́run bá ní Ọlọ́run sọ àwọn àlékà kalẹ̀ ká máa bá wa ṣèjọba Nàìjíríà. Ó ti dáwọ́ pẹ̀lú àwọn olórí wa, àwọn alájà fúnra wa, àwọn alábìrì ẹ̀tọ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni ó ti dáwọ́, ó ti dáwọ́, bó ti dáwọ́ lọ́dọ̀ àwọn olórí wa, bó ti dáwọ́ lọ́dọ̀ àwọn olórí wa. Èèyàn ni wá, àwọn tí wọ́n sì jọba lé wa lọ́dún náà, èèyàn lọ́wọ́ náà. Kí ló dé tá a lè béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn? Táwa ń retí kọ́nà ọba tó wá máa bá wa béèrè lẹ́yìn ìgbà tó wọ́n ti dá wa, tó ti dá wọn tán, tó dẹ̀ ti dá ń táwọn máa lò sẹ̀mí wa sí wa, ó ti dá sínú ayé wa. Ẹkún rẹ̀ tó fẹ́ ká sọsọ lọ́nà, ẹ má jẹ́ ajá láìmoore, ẹ má jẹ́ ajá láìmoore. Àbáwọ̀ rọ́rọ́tù yàrá làbíyà, ọ̀rọ̀ tá ń sọ, ọ̀rọ̀ tó ọ̀rọ̀ gidi lẹ́sọ, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Àwa la jókòó tẹ́tẹ́rẹ́, gbogbo nǹkan náà kọ́ láàmà kó lé Ọlọ́run lọ́rùn. Àwa náà ó gbìyànjú, á béèrè tó yẹ ká béèrè lọ́wọ́ àwọn tí ẹ̀tọ́ wá mi lọ́wọ́ wọn. Ìgbà yẹn látò wa máa fi yòókù sọ́dọ̀ Ọlọ́run. Ẹ tẹ̀síwájú, àfáwà.
Fìtínà yìí pọ̀, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Epo 1 litre, àwọn ará ní ₦620.
Bẹ́ẹ̀ ni, epo 1 litre ₦620. If care is not taken, á rí pé 1,000. Bẹ́ẹ̀ ni, if care is not taken, a máa rí pé 1,000. Ẹ̀yin tẹ́ ẹ ti arí tẹ́ ẹ tako Yorùbá Nation, ẹ rí pé 1,000. Àwọn táwọn béèrè Yorùbá Nation, àwọn náà rí pé 1,000. Kí ni bẹ́ẹ̀ bí ká pé ká lọ ká pín sí mẹ́ta? Tọ́wá dẹ̀ jẹ́ pé Yorùbá Nation yẹn ní ẹ̀fẹ́ ló ń bẹ yín nínú, ẹgbẹ́ orúkọ mi síta ká tẹ̀lé. Ẹ fún ọ ní option míì, ẹ gbégbèsè kékeré míì tá a lè fi bá lóko ẹrú yìí. Nǹkan ẹyọ kan táwọn kan tó wá gbé síta, kudos to bàbá wa Professor Banji Akintoye, kudos to Olóyè Sunday Igboho, kudos to all the agitators. Gbọ́ ayé Kóìkì, látòrí Kóìkì lórí gbogbo all the agitators, ẹ kú gbìyànjú. The only option àtúwà wò pé a ká lò ó, bóyá nǹkan lè wọ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ yìí tún takò ìyàtà àjọ máa jẹ náà láti jẹ yìí. Lópin ìgbà tá a bá ti fi ẹ̀tọ́ wálẹ̀ láì béèrè, àjọ máa rí epo ní iye tá bá pèrè, àjọ máa ra rẹ̀ sí iye tá bá pèrè. So kò sí wàhálà àbẹ̀, àwọn ti gbà fọlọ́. Gbogbo nǹkan ìṣẹ̀ṣẹ̀ ń sọ tí ń kan lára yìí kò káwà lára máa sọ láwà ti prepare fún, àti prepare fún, àti màbí ọ̀tẹlẹ̀ Nàìjíríà ní bó ṣe ń lọ yìí, nǹkan máa wá sí ìjọ láti 1960. Ìjọ ní nǹkan lọ òkè lọ́wọ́lẹ̀ rí láti 1960? Ṣé ẹ rí inú ìtàn pé nǹkan lọ òkè Nàìjíríà wálẹ̀ yìí láti gbà náà dìsìn? Ẹ àwọn àfihàn kọ́gbọ́n, ẹ wá ń retí mẹ̀sáyà kan nínú àwọn tó jẹ́ pé wọ́n ti corrupt. Ọmọ wa ni, ọmọ wa ni ẹjọ́ ṣe. Nígbà tó ti wá ń ṣe, kí ni tó ti change nílẹ̀ Yorùbá? Kí ni tó ti change nínú ayé wa? Ẹ continue, ẹ continue, àfa wa.
Epo wa ₦620. Lẹ́tọ̀ọ́ tí wàá fi lé sí, kí la jẹ lérè mẹ́? Bọ́dà lẹ̀ sí yìí, bẹ́ẹ̀ bá sí bọ́dà yìí, kí ló fẹ́ dà fún wa? Iná là gbádùn yìí. Láti jọ́ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, a láṣeyọrí omi, a láṣeyọrí epo, a láṣeyọrí títì, a láṣeyọrí ẹ̀kọ́, a láṣeyọrí iná.
Gbogbo tá à ń sọ nígbà náà nìyẹn. Àbá àwọn aláròdù lè àbúrò àdàbíyà wàláì, ìtawà náà sọ́ngbà náà nìyẹn. Látọdún láti 1960 tá a ti jẹ́ Nàìjíríà, kò sáà yọrí kankan. I will continue like this.
Ṣùgbọ́n nígbà tá à ń béèrè Yorùbá Nation, gbogbo ilẹ̀ ní rárá, ẹ̀fẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀. Nínú àìsàṣeyọrí iná, ẹni á máa bá lọ bẹ́ẹ̀. Nínú àìsàṣeyọrí títì, ẹni á máa bá lọ bẹ́ẹ̀. Nínú àìsàṣeyọrí education, ẹni á máa bá lọ bẹ́ẹ̀. Nínú àìsàṣeyọrí security, ẹni á máa bá lọ bẹ́ẹ̀. Nínú àìsàṣeyọrí lórí omi, ẹni á máa bá lọ bẹ́ẹ̀. Gbogbo wa sì ń bá lọ bẹ́ẹ̀. Àwọn náà ti gbà tó pé àwọn tá à ń béèrè Yorùbá Nation, minority ni wá. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ Yorùbá Nation, ẹ pọ̀ jà wá tá a fẹ́ lọ. Bẹ́ẹ̀ ni, torí pé nǹkan ò sì yí ọ̀pọ̀lọpọ̀ yín lọ́jọ́ orí bẹ́ẹ̀. Ẹni tí nǹkan bá yé, ó yẹ kó mọ̀ pé orílẹ̀-èdè yìí pẹ̀lú bọ́n ṣe ń bá lọ yìí, láì bá gbègbè sí ẹ̀kẹ́ pàtó tá a fi gbára wa lọ́wọ́ àwọn ẹni burú yìí, wàláyì, a máa sìn wọn, a tó máa sin àwọn àrọ́mọdọ́mọ wọn ni. Nǹkan dẹ̀ fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ti mú àwọn àfáwà kan mọ́ra, wọ́n ti mú àwọn pásọ̀ ńláńlá kan mọ́ra, wọ́n ti mú àwọn oníṣègùn ńláńlá kan mọ́ra, wọ́n ti pè wọ́n mọ́ra. Tá a bá ti ń gbókè, àwọn iná fà wálẹ̀, àwọn iná fà wálẹ̀. Àwọn tá a tó jọ wá jẹ́ common men nínú ìlú, ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ mi ò sí. Àwa lọ́kàn, àwa lọ́kàn, ó ti jọ kan gbogbo wa, ó ti jọ kan gbogbo wa. Àjọ breakfast, àjọ jẹ́ táyà ni. Oh.
Kẹ́yìn Nàìjíríà, ìjọba Nàìjíríà, ẹ náwó sí nǹkan yọ kan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ṣàṣeyọrí ẹ̀ fún wa kárí báyìí.
Kò sí. Gbogbo iléeṣẹ́ ńláńlá láyé ìgbà tí wọ́n ń lo ẹlẹ́kùnjẹkùn ṣèjọba, gbogbo iléeṣẹ́ ńláńlá tí wọ́n kọ́ nígbà náà, nígbà tí wọ́n fi ẹlẹ́kùnjẹkùn tí wọ́n fi ń ṣèjọba, tí Yorùbá ń ṣèjọba tí nílẹ̀ Yorùbá, àwọn Yíbò ń ṣe tiwọn, àwọn Haúsá ń ṣe tiwọn. Ẹ wo achievement ta ní gbogbo research táwọn sí nìyẹn, dáàbò pé ká pín. Àwọn kan sì lẹ́bọ ni à ń ṣe àsọ̀bíyà. Ìjọba wo la ń ṣe lórílẹ̀‐èdè yìí táwọn fi àsọ̀bíyà ṣe? Tinubu ló débẹ̀ yìí, gbogbo àwọn tó yàn sípò pátá ní top top officials appointment, Yorùbá ló ti kó Yorùbá sí. Kí ló jẹ́ kí Tinubu ṣe bẹ́ẹ̀? Ó ní pé nígbà tí Buhari ń bẹ níbẹ̀, bọ́ọ̀ náà lè ṣe nìyẹn. Ṣé kìí ṣe àsọ̀bíyà nìyẹn? Gbogbo àwọn Fúlàní, Haúsá ní Buhari tó síjọba. Nígbà tí Jonathan ń bẹ níbẹ̀, bọ́ọ̀ náà ṣe ṣe nìyẹn. So à ń rù lórílẹ̀‐èdè yìí pẹ̀lú ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn. Báwo la ṣe wá fẹ́ survive? Báwo la ṣe fẹ́ survive ní orílẹ̀-èdè táwa ti ń lu ẹ̀yàmẹ̀yà fi ṣèjọba, ẹ̀sìnmẹ̀sìn fi ṣèjọba, ẹ̀sìn la máa survive? Tọ́jà máa pariwo nìyẹn. Kò sí àṣeyọrí kankan lẹ́yìn àṣeyọrí táwọn bàbá yẹn ti ṣe nígbà tí oníkálukú ń ṣèjọba ara rẹ̀ ní ìlú rẹ̀. Gbogbo àṣeyọrí náà lénìí, wọ́n ti fi wọ́n Nàìjíríà bá gbogbo ẹ̀jẹ̀. Iléeṣẹ́ wọn ló tún ṣẹ́kù nínú gbogbo àwọn iléeṣẹ́ yẹn nìsín? Gbogbo iléeṣẹ́ yẹn ó ti kú tán pátápátá. Wọ́n àjẹ́ sí tán láti kọ́ iléeṣẹ́ míì. Gbogbo ọ̀dọ́ wa ń kàwé lórí asán, gbogbo ọ̀dọ́ ń kàwé lórí asán, kò sí employment. Olè wa pọ̀, aṣẹ́wó pọ̀. Ẹ wá ní òní pọ̀, ẹ wá ní kò ní ìnira òní pọ̀. Àwọn èèyàn wá ń sá kúrò orílẹ̀-èdè, wọ́n ń sá lọ sí Europe, wọ́n lọ ń ṣerú ẹlẹ́ẹ̀kejì. Abáwọn lọ́dọ̀ ẹ continue.
Má jẹ́ nǹkan ọmọ Nàìjíríà tó bá kàwé, tó bá kéwú, pẹ̀lú irú ìyà tá a fi ń ké yìí, tá a fi ń ka yìí, tó bá lọ sí outside country, number one ní ògbé mẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èkó ekéwú ẹ̀bí wọn gbé syllabus wọn wá, àwọn syllabus Cairo wá fún wa. Déédéé táwọn ń kà ní yunifásitì làwọn fi ń ka secondary school tiwa, làwọn fi ń ka sẹ́nẹ́wì nígbà gbẹ̀rẹ̀ àdámọ́ yìí ti ké dáńké jìlá yìí náà, tòun ti bá ti jiná lọ́pọlọ tó, tòun bá ti jìyà, bá ti fẹ̀, bá ti jìyà kọ́ mímọ̀ tó, kò ṣàǹfààní. Gbogbo àwọn nǹkan èso tá a ní amamẹ́tì lò ní àwọn gbogbo àwọn àgíríkì ẹ̀ka sáyẹ́nsì, gbogbo ẹ̀ ni wọ́n kọ́ kó orí lò. Àmẹ́ lọ lè mọ̀ pé ọjọ́ kan ọjọ́jọ́ kan, àwa pẹ̀lú ẹni tá à ń darí wa á pàdé wájú Ọlọ́run.
Ìtẹ̀mí ìfẹ́ gbọ́ nìyẹn. Nígbà tẹ́ ẹ sọ nísìn pé ọjọ́ kan ọjọ́ kan, àwa àti tẹ́ ẹ̀ ṣèjọba lé wa lórí á pàdé níwájú Ọlọ́run. Ẹ jẹ́ àgbà ẹ̀tọ́ wa ká tó déwájú Ọlọ́run. Ṣé káwọn fi káfí ìyànà ayé wa ni? Ayé náà ti ń lo jet, ayé náà ti ń gun ọmà, inú ayé náà ti ń lo limousine. Ṣé ń gun jet lọ́run ni? Ṣé ń gun ọmà lọ́run ni? Ṣé wọ́n ń ṣe ájì lọ́run ni? Ṣé wọ́n lọ ìlú òyìnbó lọ́run ni? So káwọn fi yà lò ó, káwa lọ máa gbẹ̀tọ́ lọ́run. Kí ló burú nínú káwa náà jayé láyé, ká tó lọ jayé nínú àlùjánnà? Kí ló burú mẹ́? Ṣé dandan ká jìyà láyé ká lè bá wà àlùjánnà ni? Sọ́lọ́run sọ pé tó bá ti jìyà láyé, pé ìyà téèyàn bá jẹ láyé o lọ́wọ́ fi pín àlùjánnà. Ọlọ́run sọ yẹn fún wa o. Kì í ṣe bọ́ bá ti jìyà tó láyé lọ́wọ́ ṣe wà àlùjánnà o. Ọ̀pọ̀ olówó mi gan yóò ṣáájú Tálíkà tó jìyà kú wọ àlùjánnà, torí pé wọ́n ti fi owó ṣiṣẹ́ rẹ̀ tán. Gbogbo ẹ rẹ̀ pé owó lòdùn ṣiṣẹ́ rẹ̀ ni. Ọ̀dà Ọlọ́run ní ká sí ájì ká tó kù láyé fẹ́ntọ́lọ́ ń bá kẹ́. Ẹ mọ oríire tí ń bẹ nídìí Kàábà ni, ẹ mọ oríire tí ń bẹ níbi kéèyàn lọ sí ájì ni. Ẹ dákun, ẹ mọ ètò èèyàn sí ájì nìsín, ájì ti 4 million plus going to ₦5 million. Ẹni tí ọ̀jẹ̀ kánú só lè rí ájì sí tí ó fi kú? Ẹ jẹ́ gbé ìròrí wa kúrò lórí pé àwọn àgbàlagbà wọn ní nígbà ọwọ́ ọmọdé ọ̀bà bá ìjàgùdù mọ́ ní máa sọ pé kí láàjẹ tí kìí ta. Ẹ jẹ́ àgbà ẹ̀tọ́ wa, ẹ jẹ́ àgbà ẹ̀tọ́ wa láyé. Á béèrè fẹ́tọ́ wa ní, á struggle fún, á gbìyànjú fún, á gbìyànjú fún ẹ̀tọ́ wa ní láti gbà á. Tá a bá ń wòran bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà àtẹ̀yìn pásọ̀ bẹ́ẹ̀ ṣe ń discourage wa bí ẹ jẹ́ fún wọn lẹ̀, ká máa bẹ́lẹ̀, ká máa ṣàdúrà fún wọn ní, ká máa bẹ́lẹ̀ ní wọn lórí ni. Àláàbẹ̀ lọ́hùn ìgbìyànjú ní ìdájí kún, á fi gbìyànjú kún, á sì action táwọn náà mọ̀ pé àwọn mẹ̀kúnnù ti yarí o, àwọn mẹ̀kúnnù ṣe kíni, wọ́n ti yarí, a ní láti ṣe action. Àwọn ajókòó tẹ̀tẹ̀rẹ̀, àwọn àyàn náà fìlà àǹkírun àní Ọlọ́run gbà fún wa lálẹ́ kìámà. Ọlọ́run ó ti fún wa ní tá àjọ jẹ, ọwọ́ wọn lọ́wọ́. Àwọn ní ká béèrè, ká sọ́ọ̀bù láti gbà, ká sọ́ọ̀bù láti gbà. So nígbà tó a bá wá jọ dọ́run, kátùjọ wa lọ máa ṣọ́ọ̀bù ìtọ́ bá wá kù náà fún wa, àtùjọ wa lọ máa sọ́wájú Ọlọ́run. Ṣùgbọ́n pé ká fi hàn lè yẹn, àwọn ò ṣetán láti jìyà kú o, àwọn ò ṣetán láti jìyà kú, a sì fẹ́ kọ́ máa wá ó jìyà, a lè fi hàn lẹ̀ ẹ̀ nígbà bá déwájú Ọlọ́run rárá, ká tó déwájú Ọlọ́run láti béèrè ẹ̀tọ́ wa, kí lẹ́ ń sọ yìí?
Ọlọ́run sì bí yín nípa wa, Ọlọ́run bí yín o. Agbára wọ̀ ká yín nísìnyí, tọ́mátì ní a máa jáde àtúbẹ̀ ká jáde bẹ́lẹ̀ fẹ́ protest nísìnyí kẹfẹ́ jáde, tọ́mátì ní ọkọ̀ àwọn sójà síta àwọn kíláàsì fún wa. Àmọ́ ẹja wa náà gbọ́n, ẹja fọ̀rọ̀ wa mọ Ọlọ́run, ẹja fọ̀rọ̀ wa ká mọ Ọlọ́run, kájọ pé Ọlọ́run pé Ọlọ́run dákun bá wa ṣàánú Nàìjíríà, Ọlọ́run sí ojú àánú rẹ̀ wo Nàìjíríà.
Ẹ lágbára wọ̀ ọ̀gá wọn, ká fọ̀rọ̀ wa mẹ́ lọ́hùn, ká fi mọ́ lọ́hùn, kọ́lọ́hún ṣàánú Nàìjíríà. Èyí tá a lè ṣe wà nínú àwọn tá a lè ṣe, òun náà ní kí gbogbo tí ń jẹ́ mẹ̀kúnnù ká béèrè ìtọ́jẹ́lẹ̀ tiwa pẹ̀lú one voice, pẹ̀lú ẹnu kan. Tá a bá ń béèrè, tá ń béèrè, tá ń béèrè, wọ́n padà fi lé wa lọ́wọ́, ó lè pẹ́, ó lè yá. Tá a bá ń béèrè, tá ń béèrè, táwọn náà rí ọ̀nà jà sí mọ́, tí gbogbo wa ń béèrè lẹ́nu kan, tá a dẹ̀ ń gbé ìgbésẹ̀ lẹ́nu kan, mélòó la fẹ́ pa? How many people soldier go kill o? How many people mopo go kill? Oh, dem go kill us tire. Oh, dem go kill us tire. Oh, dem go kill us tire. How many people soldier go kill? Èèyàn mélòó la fẹ́ pa? Èèyàn mélòó? Ṣùgbọ́n torí pé àwọn tó ṣáájú, à ń bẹ̀rù, àwọn náà ń bẹ̀rù, ká má pa wá o, ká má pa wá o. Òun lọ́jọ́ káwa náà máa ráre báyìí, lọ́jọ́ máa dààmú, lọ́jọ́ ká máa túbọ̀ fìyà jẹ wá. Táwa náà bá bẹ̀rù, tá a béèrè, àwọn àrọ́mọdọ́mọ tiwa náà, àná wọ́n blame wa, wọ́n máa bú wa. Àwọn tó ṣáájú ni wọ́n gbin ojú lẹ̀ fún wa. Ìjọba káwa náà tó gbin ojú lẹ̀ fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ á béèrè ká jàjà yẹn. Tí wọ́n bá rí pé gbogbo mẹ̀kúnnù ṣọ̀kan, a dúró dédé, a sì sọ̀rọ̀ kan, á padà fún wa ní tá a fẹ́. Ṣùgbọ́n ìtìláfù ó ti pọ̀ jù. Àwọn kan máa gbé sókè, àwọn kan máa ní rárá àfẹ́, àwọn kan máa tako. Tí èèyàn bá tiẹ̀ fẹ́ tako, ṣùgbọ́n tí bọ́ yẹ kẹ́ tiẹ̀ rí pé àníyàn tó dáa ní nǹkan yìí, ẹ gbé nǹkan míì ẹ fi dípò rẹ̀. Àwọn tí wọ́n tako Yorùbá Nation lánàá, ẹ dákun, torí pé wọ́n ń jẹ lábẹ́ wọn Nàìjíríà ní o, kí ni tí ẹ dákun, lẹ́yìn ìgbà tí wọ́n ti tako Yorùbá Nation, nǹkan míì wo ni wọ́n gbé síta pé ẹ̀jẹ̀ àṣẹlẹ̀ yìí o, láti lè fi béèrè ẹ̀tọ́ wa, láti lè fi káwa náà lè fi ní freedom? Kí ni tí wọ́n ṣe tí wọ́n gbé síta lórí ká lè ní freedom? Wọn àgbé nǹkan kan síta. Ṣé ẹ rí pé kà ní wọn? Ṣé ẹ rí pé kà ní wọn? Àwọn ẹ ti rí wọn pẹ̀lú àwọn olóṣèlú yẹn, ẹ máa rí wọn káàkiri. Ìkà ni wọn, ìkà ni wọn. Ẹ wá ní kí kábẹ́ lọ́n kọ́ lọ́wọ́ bá ṣàánú wa. Ọlọ́run ti ṣàánú wa, ó dá kòkò fún wa, ó dá ọ̀pẹ fún wa, ó dá obì fún wa, ó fún wa lépo, ó fún wa nílẹ̀ tó dáa, ó fún wa ní ewédú, ó fún wa ní ẹ̀fọ́, ó fún wa ní àgbàdo, ó fún wa lágbàlùmọ́, ó fún wa ní ẹ̀gẹ́, Ó fún wa léṣu, ó fún wa lóríṣiríṣi èso ọsàn, rice ń bẹ́ńbẹ́, ìwà ń bẹ́ńbẹ́ tá ń pè lọ́dọ̀ wa tí ń wù, ọkà bàbá ń bẹ́ńbẹ́, jẹ́rọ ń bẹ́ńbẹ́, soya beans ń bẹ́ńbẹ́. Àánú wọn lọ́tọ́ pé kọ́lọ́wọ́ ṣe fún ẹ méjì ayẹlẹ́ ìwọ ló ti ṣàánú wa. Owó àwọn kan ní gbogbo orí tọ́lọ́wọ́ fi lé wa lọ́wọ́, owó àwọn kan lọ́wọ́ ní ẹjẹ́ béèrè lọ́wọ́ àwọn tó wà ṣàánú fún wa. Àwọn ní ká mọ̀ yàrá ìmoore, àwọn ní ká mọ̀ yàrá ìmoore.
Bọ́ bẹ́ẹ̀ pé ìyẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ là bá ń jí ẹ̀ lọ́wọ́, Ọlọ́run yóò tó foríjì wá.
Àfáà ní tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ là ń jẹ lọ́wọ́, kọ́lọ́ foríjì wa. Àmì o, èmi náà sàmì. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè tó dẹ́ṣẹ̀ jù wá lọ, wọ́n ń bẹ wọn jìyà báyìí. Ọlọ́run ọba ò lè tó yẹ, Ọlọ́run ọba ò lè, Ọlọ́run ò lè tó yẹ. Ọba tó lé ní ọba tó yẹ pé kò sí irú ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ lẹ́sẹ̀ tí ọba ti jẹ́ ṣíríkù, tí ọba ti jẹ́ ṣíríkù, ó lóun ṣetán láti forí ẹ̀jẹ̀ yàn. Ṣíríkù nìkan ló wọ̀ ní forí ẹ̀jẹ̀ yàn. Ẹ̀ṣẹ̀ wo la wá ṣẹ̀ ní lọ́sẹ̀ tó kọjá ẹ̀ṣẹ̀ táwọn òyìnbó ń ṣẹ̀, àwọn Bani Ìsíráílà? Ẹ́ Nàìjíríà kọ́ ló dẹ́ṣẹ̀ jù. Ẹ lọ wo àwọn ìlú tó ti ń ṣe Sódómà Gòmórà, àwọn ìlú náà ti legalize akọsákọ abúsábọ. Ṣé Nàìjíríà legalize akọsákọ abúsábọ ni? Ẹ̀ṣẹ̀ mélòó la wá ń dá Nàìjíríà tí àwọn fi wá pọ̀ tó báyìí? Àwọn country tí wọ́n ń dẹ́ṣẹ̀ jù wá lọ gan, wọ́n ń gbádùn jù wá lọ, wọ́n ń gbádùn jù wá lọ. Ètò náà ní àwọn orí ta ní má dájú, àwọn orí ta ní ni wọ́n yàkà, àwọn ni wọ́n ya èèyàn bí ni wọ́n yẹ débi. Àwọn aṣáájú ta ní wọ́n yẹn, àwọn ní kẹjẹ ká fèsì ká lọ kábìrì tọ́ lọ́wọ́ wa, lọ́wọ́ wọn, kábìrì tọ́ lọ́wọ́ wọn. Ó tí mo ní láti sọ nìyẹn o. Gbogbo ẹ̀yin olórí, ẹ̀fún alẹ́ tọ́ wa, àwọn gbà lọ́wọ́ yín ni àdúró de pé nígbà ọba dálì kí á mọ̀ ká máa gbà ayé láti gbẹ̀tọ́ wa lọ́wọ́ yín. Ó ti rí nìyẹn. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.